Tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní yíyáyíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní yíyáyíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní yíyáyíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Venez
Venez voir,
venez voir,
venez voir, venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait.
Ẹ wá wò,
Ẹ wá wò,
ẹ wá wò,
ẹ wá wò, ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Gbogbo ẹ̀dá ó dára. Yéyéyé ó dára. Olúwa ó dára. Yéyéyé ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó dára o. Olúwa ó dára. Yéyéyé ó dára.
Olúwa ó dára. Yéyéyé ó dára. Olúwa ó dára. Yéyéyé ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó dára o. Olúwa ó dára. Yéyéyé ó dára.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀lọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀lọ́. Àwọn ọmọ rẹ̀ kì yóò dáná sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ kì Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ. Tí ọmọ rẹ̀ fi ayé, ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ. Tí ọmọ rẹ̀ lọ fi ayé, ẹ wá Olùgbàlà tó ṣayé mi di rere.
Ayé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Jẹjẹ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ yóò dàgbà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ayé lè Jésù ga, áńgẹ́lì rẹ̀ wólẹ̀ fún. Ẹ̀mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba?
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ̀ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba?
Àtìlẹ́yìn tójúmọ́ sí mi, mo yọ̀ ọ́.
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 Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn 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 bàbá.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù ọpẹ́ tá a mú wá.
Ọpẹ́ gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù ọpẹ́ tá a mú wá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn èyí tí ó tún mú mi tẹ̀síwájú nínú rẹ̀. Fọwọ́ agbára tó fún mi jáde nínú ọ̀sẹ̀ tó kọjá, fọwọ́ agbára tó fún mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó ń ṣohun ńlá, tó ń ṣohun ìyanu ni, èyí tó fún mi jáde nínú ọ̀sẹ̀ tó kọjá, èyí tó tún mú mi tẹ̀síwájú nínú àṣẹ tuntun mìíràn. Bàbá, ògo ló yẹ orúkọ rẹ, ọmọ, ògo ló yẹ orúkọ rẹ, atóbijù, ògo ló yẹ orúkọ rẹ ní gbogbo ọ̀nà. Gbogbo orúkọ rẹ ká mo sọ wípé ṣe fún àwọn ohun ńlá, àwọn ohun ayọ̀, àwọn ohun ògo tí wọ́n ṣe láyé mi nígbà gbogbo lóòrèlóòrè. Bàbá, ọmọ, ẹ̀mí mọ́, ọmọ ṣe o, atóbijù, ọmọ ṣe o. Ẹni ọ̀rá orí rẹ náà tún ní o, ó tún mú mi bẹ̀rẹ̀ ọ̀ṣọ́, ó tún mú mi tẹ̀síwájú nínú ọ̀sẹ̀ mìíràn nípa agbára rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ, nípa àánú rẹ, nípa ìrànlọ́wọ́ àti àṣìlógo rẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Àtòbíjì bàbá, gba gbogbo ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn.
A béèrè fún àánú àti ìrọ̀fẹ́ láti òkè Bàbá, ṣàánú fún wa. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Olúwa sọ wá di mímọ́, kún wa fún agbára rẹ. Ọ̀rọ̀ rẹ jókòó lápá nínú ayé wa. Orin wa, àdúrà wa, Bàbá, àní jókòó ṣoṣo rere. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, Olúwa, jẹ́ kí ògo kó jẹ́ tirẹ̀ nínú gbogbo, kí gbogbo yóò sì mọ jẹ́ tirẹ̀. Títí ayé la ó mọ yìn ọ́, la mọ gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lè sàmì àbí? Tí ó bá ti ṣe dáadáa, fọ́ ní etí kí etí rẹ̀ kó bọ́ sọnù. Amen. Ẹ kú lára ògiri. À ń kà nínú ìwé orin Dáfídì orí 5. Orin Dáfídì orí 5. A kà ẹsẹ̀ 8 títí dé ẹsẹ̀ 12 rẹ̀. Ìwé orin Dáfídì orí 5, ẹsẹ̀ 8 títí dé ẹsẹ̀ 12 rẹ̀. Bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Tọ́ mi, Olúwa, nínú òdodo rẹ, nítorí àwọn ọ̀tá mi.
Nínú òdodo rẹ, Nítorí àwọn ọ̀tá mi.
Mú ọ̀nà rẹ tọ́ tààrà níwájú mi.
Mú ọ̀nà rẹ tọ́ tààrà níwájú.
Nítorí tí òtítọ́ kan kò sí ní ẹnu ẹnikẹ́ni wọn.
Nítorí òtítọ́ kan kò sí ní ẹnikẹ́ni wọn.
Ìparun ni ó wà nínú wọn.
Ìparun ni ó wà nínú wọn.
Isà òkú tí ó yanu sílẹ̀
Isà òkú tí ó yanu sílẹ̀
ní ọ̀fun wọn.
Ní ọ̀fun wọn.
Ahọ́n wọn ni wọ́n fi ń pọ́nni.
Ahọ́n wọn ni wọ́n fi pọ́nni.
Ìwọ dá wọn lẹ́bi.
Ìwọ dá wọn lẹ́bi.
Ọlọ́run.
Ọlọ́run.
Kí wọ́n kí ó ti ipa ìmọ̀ ara wọn ṣubú.
Kí wọ́n kí ó ti ipa ìmọ̀ ara wọn ṣubú.
Já wọn kúrò nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn.
Nítorí tí wọ́n ti sọ̀tẹ̀ sí ọ.
Nítorí tí wọ́n ti sọ̀tẹ̀ sí ọ.
Nígbà náà ni gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé ọ
Nígbà náà ni gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé ọ Yóò yọ̀.
yóò yọ̀. Láì wọ́n ò mọ hó fún ayọ̀.
Láì wọ́n ó mọ hó fún ayọ̀.
Nítorí tí ìwọ ó dáàbò bò wọ́n.
Nítorí tí ìwọ ó dáàbò bò wọ́n.
Àti àwọn tí ó fẹ́ orúkọ rẹ pẹ̀lú.
Àti àwọn tí ó fẹ́ orúkọ rẹ pẹ̀lú.
Yóò máa yọ̀ nínú rẹ.
Yóò máa yọ̀ nínú rẹ.
Nítorí ìwọ Olúwa
Nítorí ìwọ Olúwa
ni yóò bùkún fún olódodo.
Ni yóò bùkún fún olódodo.
Ojú rere ni ìwọ ó fi yí ká bí asà.
Ni ìwọ ó fi yí ká bí asà.
Amen. Kí ni àwọn ẹsẹ̀ Bíbélì sọ fún wa? Ẹsẹ̀ 8, ó ní tọ́ mi Olúwa nínú òdodo rẹ, nítorí àwọn ọ̀tá mi, mú ọ̀nà rẹ tọ́ tààrà ní iwájú mi. Tọ́ mi Olúwa. Amen.
Amen.
Ṣé kí ni? Ẹ ń gbọ́?
Tọ́ mi Olúwa.
Tọ́ mi Olúwa. Kí ni à ń pè ní tọ́ mi? Ta ló sọ fún mi? Kí ni à ń pè ní tọ́ mi? Ẹ ń gbọ́? Ẹ ń gbọ́? Kéèyàn kó sìyàn lọ síbi kan. Ọ̀ẹ́, a sọ pé kéèyàn kó sìyàn lọ síbi kan. Yes, ara ìtọ́ni náà tún ni. Ṣùgbọ́n kì í ṣe kéèyàn kí ó sìyàn níbi kan ní a tún pè ní tọ́ mi. Ṣùgbọ́n kéèyàn ó sìyàn lọ síbi kan, ayọ̀, nítorí àkókò wa, ẹ jẹ́ ká mú kéèyàn kó sìyàn lọ síbi kan. Tọ́ mi yẹn ni pé ìmọ̀nà sinmi ká lọ láti fi ọ̀nà hàn mi. Sọ tá a bá sọ pé tọ́ mi sí ọ̀nà, òun tá a sọ ni pé fi ọ̀nà hàn mí. Mú mi rìn lójú ọ̀nà tó yẹ kí n rìn, ibo ló yẹ kí n yà sí, ibo ló yẹ kí n lọ. So tọ́ mi. Àbí mo fẹ́ ṣe nǹkan kan, bó ní kí n ṣe ṣe, ara ìlà pè ní tọ́ mi àbí kọ́ mi. So tọ́ mi, kọ́ mi, nǹkan kan náà ni. Ṣùgbọ́n ìyàtọ̀ tí bẹ́ẹ̀ ni wípé tọ́ mi, òun fi èèyàn lé ojú ọ̀nà ni, ṣùgbọ́n kọ́ mi, òun fi nǹkan hàn yàn wípé eléyìí báyìí lèèyàn ṣe, báyìí lèèyàn ṣe. So tọ́ mi nísìnyí, òun ni wípé ibo ni kí n gbà, ibo ni kí n yà sí. So títọ́ ènìyàn àti kíkọ́ ènìyàn, so nǹkan kan náà ni a lè pè méjèèjì. So a lè mú ní pé a tún lè mú náà ní wípé sinmi ká lọ, nítorí pé ibi tí èèyàn bá mọ̀, tí wọ́n bá júwèé rẹ̀ fún ènìyàn, tí èèyàn bá tí ọba yé ènìyàn, èèyàn lè sọ fún ẹni tí júwèé fún nígbà tí wọ́n ti mọ̀ bẹ́ẹ̀ ń wo sinmi ká lọ sí ibẹ̀ láti fi mí mọ ọ̀nà tí ó yẹ kí n rìn. Amen. So kí ló dé tó fi ń béèrè fún ọ, tó fi ń béèrè lọ́wọ́ Ọlọ́run wípé tọ́ mi, tọ́ mi Olúwa? Kò sí nǹkan méjì tó bá ti fi ń béèrè, nítorí wípé ojú ọ̀nà léwu púpọ̀. Àwọn èèyàn búburú ni wọ́n pọ̀ lójú ọ̀nà. Àwọn tí ó jẹ́ pé kí ni àfojúfẹ́ ni wọ́n fọkàn fẹ́ ni ni wọ́n pọ̀. Nítorí wípé kí ni Àwọn adánilóró, àwọn abatẹnijẹ́, àwọn aṣeniléṣe, àwọn asánilọ́sà, àwọn ọlọ́sà tí wọ́n máa ń sáyàn lọ́gbẹ́, tí wọ́n máa ń kó bá ayé ènìyàn, àwọn ni wọ́n pọ̀ ní ojú ọ̀nà. So tó bá ti wá rí báwọn, ó túmọ̀ sí wípé èèyàn nídìí ẹnìkan tó ti mọ ọ̀nà yẹn dáradára, tó jẹ́ wípé yóò lè sọ fún yẹn wípé wo àwọn tí wọ́n máa ń ṣe kan báyìí ní gẹ́gẹ́ bí iṣẹ́ ibi tí wọ́n wà ní, àwọn tí wọ́n máa ń ṣe kan tí ó burú ibi tí wọ́n wà ní, àwọn tí ibi tí ò ti ibi tí wà ibi tí ò ti gbé séwu òun ni. Tó bá rìn báyìí, ìgbésẹ̀ báyìí lọ gbọ́dọ̀ gbé. Tó bá rìn báyìí, ìgbésẹ̀ báyìí lọ gbọ́dọ̀ gbé. Tó bá rìn báyìí, ìgbésẹ̀ báyìí ni ó gbọ́dọ̀ gbé. So òun rẹ̀ níbẹ̀ nìyẹn máa ń tọ̀ lọ láti béèrè ojú ọ̀nà. Àgbẹ̀tí ẹ̀ bá ti béèrè ojú ọ̀nà lórí ọdún ẹni bẹ́ẹ̀ tó tàn tó bá ti fi fọ̀nà hàn yàn, èyàn ó mọ bó ni yóò sì rin ìrìn àjò rẹ̀. Ìyẹn jẹ́ number one. Number two, èyàn ó sì lè rin ìrìn àjò yẹn láì mú wàhálà àti ewu kankan dání nínú ìrìn àjò ènìyàn. Amen. Ṣe dandan kó jókòó lójú ọ̀nà? Amen. Now, a rí pé ó sọ nípa ìtọ́ni. Tá a bá sọ nípa ìtọ́ni, ó ní nítorí àwọn ọ̀tá mi, mú ọ̀nà rẹ tó tààrà níwájú mi. Yẹn pé kìí ṣe wípé kí ni kọ́tọ̀ nìkan, ṣùgbọ́n ó tún ní kó mú ọ̀nà yẹn tó tààrà níwájú òun. So ìwọ àti èmi àti ẹ náà, a gbọ́dọ̀ jẹ́ni tó ń béèrè fún ìtọ́ni Olúwa ní ojoojúmọ́. Yàtọ̀ sí fún ìtọ́ni Olúwa, a tún gbọ́dọ̀ máa béèrè fún Ọlọ́run láti mú kí ọ̀nà rẹ̀ kó tọ́ tààrà níwájú wa. Yẹn ni pé ọ̀nà tó bá tún tọ́ wa sí òun, kó ràn wá lọ́wọ́ láti mú kí ọ̀nà yẹn kó tọ́. Tá a bá sọ nípa títọ́, à ń sọ nípa wípé kí ọ̀nà yẹn kó dúró re, kó tẹ́jú dáadáa. Tá a bá wo ọ̀nà àdúgbò wa, á rí i pé ọ̀nà rẹ̀ jákujàku lórí, kí ọmọ jákòtò, kí ọmọ gòkè, kí ọmọ jákòtò. So tá a bá sì bọ̀ sí orí títì nísìn, á rí i pé títì ó tẹ́jú dáadáa, kò sí pé èèyàn bọ́ kòtò, èèyàn gòkè, èèyàn jákòtò, èèyàn gòkè. So irú wa ni pé jẹ́ kí ọ̀nà yẹn kó tọ́ ní iwájú mi. Yẹn ni pé kí Ọlọ́run kó sí ojú ọ̀nà tó wọ́ yẹn, ojú ọ̀nà tí ọ̀dà yẹn kó sí kó dára, kó di ilẹ̀ tí ó tọ́, tó yẹ pé èèyàn mọ̀ rìn, kò ní sí pé èèyàn sì ṣẹ̀ máa ranjú kàngbọ̀n kàngbọ̀n láì ṣe ẹni tó fẹ́ jí nǹkan jẹ nínú sásùn, kó ló pé yọmọ tẹ̀lẹ̀. So èèyàn lè máa rìn gárágá bí ó ṣe wùyàn. Ló sọ pé jẹ́ kí ọ̀nà rẹ kó tọ́ ní iwájú mi. Kò sẹ́ni méjì tó lè tọ́ wa sí ojú ọ̀nà tó dára, ojú ọ̀nà rere, lẹ́yìn ta ni o? Ọlọ́run. Kò sẹ́ni tó sì lè mú kí ojú ọ̀nà ibi tá a mọ̀ tọ̀, tá a mọ̀ rìn, tí ó tẹ̀jú, tí ó tọ̀ dáadáa lẹ́yìn ta ni o? Ọlọ́run. Yẹn ni pé Ọlọ́run nìkan ṣoṣo òun ni olùtọ́ni tòótọ́, òun sì ni ẹni tó tún lè ṣe ọ̀nà wa kọjá sí ire, tó lè mú kó tọ́, ó sì lè mú kí ó dára láti dùn ún rìn. Ìyẹn lọ́fà tó fi jẹ́ wípé àfihàn pè ní Ọlọ́run arìnrìnàjò, abánirìnrìnàjò. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ rìnrìnàjò, á rí i pé wọ́n kàn máa ń bọ́ sọ́nà gbàù, wọ́n mọ̀ lọ láì fi ọ̀nà wọn lé Ọlọ́run lọ́wọ́. Èyí kì í ṣe kan tí ó bójú mu. Ṣùgbọ́n ẹ kíyèsí gbogbo àwọn tí wọ́n bá fi ọ̀nà wọn lé Ọlọ́run lọ́wọ́ nígbà tí wọ́n bá fẹ́ rìnrìn àjò wọn, ẹ rí wípé kí ni ayọ̀ àti àlàáfíà tó dúdú náà ni wọ́n fi rin gbogbo ìrìn àjò yẹn, wọ́n lọ rí, wọ́n sì tún bọ̀ ire. Gbogbo ewu tó bá wà lójú ọ̀nà, Ọlọ́run ti pa gbogbo ẹ̀mọ́ kúrò lójú ọ̀nà wọn, nítorí pé wọ́n ti pe Ọlọ́run ṣáájú láti tọ́ wọn sọ́nà àti láti ṣe ọ̀nà wọn ní ire. So èmi àti ẹ nínú ọ̀sẹ̀ tuntun mìíràn tí a mú yìí, ó ṣe pàtàkì fún èmi àti ẹ nínú ìrìnàjò ọjọ́ ayé wa gbogbo, ó ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti máa gba ìtọ́ni àti ìdarí Ọlọ́run nínú ìrìnàjò wa. Amen. Bá a ṣe tẹ̀síwájú nínú ọ̀sẹ̀ tuntun mìíràn yìí, ohun tó yẹ èmi àti ẹni pé láti sọ fọ́lọ́run wípé Olúwa, tọ́ mi ní ọ̀nà rẹ, sinmi ní ọ̀nà rẹ, mú ọ̀nà rẹ kó tọ́ níwájú mi. Ìdí ni wípé kí ni láàrin ọ̀tá la wà nígbà gbogbo ní ojoojúmọ́, ní ọ̀sán àti ní òru, yálà lọ́nà jíjìn ni àbí nítòsí ni, gbogbo ibikíbi yòówù ká lè wà, àárín àwọn ọ̀tá ni a wà. Nítorí wípé kìí ṣe gbogbo nǹkan tá à ń ṣe ní dùn mọ́ àwọn ènìyàn nínú. Àwa là ń wò wípé àròbí sí àwọn ènìyàn, àdìtẹ̀ sí àwọn ènìyàn, àgbógun ti àwọn ènìyàn, àwa ìṣubú ẹnìkejì, àwọn ìlọsíwájú àwọn sókè nìkan àwọn mìíràn. Ṣùgbọ́n àwọn kan wà jẹ́ pé àwọn títí wọn, gbogbo táwọn á ṣe wípé fún ìlọsíwájú àwọn sókè àwọn mìíràn yẹn títí wọn àgbẹ̀ pé èèyàn gbógun ti àwọn ni. So àwọn gangan gangan fúnra wọn ní ìlọ́po mẹ́wàá ni wọ́n á lọ mọ ró àwọn ní agbára láti mọ fogun já àwọn ènìyàn, láti mọ wá bó ni wọ́n ṣe bá títí ènìyàn jẹ́. So gbogbo àwọn wọ̀nyí kò sẹ́ni tó lè mọ̀ wọn. Àwọn wọ̀nyí ó lè jẹ́ ẹni táàjọ ń sùn, táàjọ ń jí, táàjọ ń gbé, táàjọ ń jẹ, táàjọ ń mu, táàjọ ń rìn, táàjọ ń ṣe gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní church lánàá, bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn táàjọ ń wá sílé ìjọsìn gangan púpọ̀ wà nínú wọn wà níbẹ̀.
Àwọn táàjọ ń kóra wa, táàjọ ń kóra jọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti máa ṣe rere, púpọ̀ nínú wọn wà níbẹ̀ tó jẹ́ wípé kí ni, ẹ̀rín lásán ni wọ́n ń rín láti máa fi sọ yàyà sí ènìyàn, ṣùgbọ́n nínú wọn ègún ni wọ́n fìyàn gé. So gbogbo àwọn wọ̀nyí, ara wọn ni àwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀nà gálagàla, jákujàku, ọ̀nà kótókótó tí ó wà níwájú wa tá à ń ké pe Ọlọ́run lé lórí wípé ṣe ọ̀nà mi kí ọ̀tọ̀. Amen. So nítorí àwọn wọ̀nyí ló fi ṣe pàtàkì láti máa béèrè lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ò tọ́ mi sí ọ̀nà rẹ, sinmi ní ọ̀nà rẹ, nítorí pé kí ni, èmi ò lè dá rìn. Èyí mọ́ títí ẹ, èyí mọ́ tí ẹlòmíì, ṣùgbọ́n mo mọ́ títí èmi gẹ́gẹ́ bí ẹnìkan lára personal wípé èyí lè dá rìn tí Ọlọ́run ọba sí mi, èyí lè dá rìn tí Ọlọ́run ọba tọ́ mi. Bóyá ìwọ wá lè dá rìn, èmi ò mọ̀, ṣùgbọ́n nǹkan kan bẹ́ẹ̀ tó dá mi lójú ni wípé nínú ayé yìí kò sẹ́ni tó lè dá ìrìn àjò ayé rẹ̀ rìn láì sí Ọlọ́run. Nítorí pé ayé yìí, ayé tó kún fún ogun, wàhálà, ìdààmú àti ọ̀tẹ̀ àti ìnira lọ́pọ̀lọpọ̀ ni. Ayé tó kún fún àwọn abínú ẹni, anilára, àwọn agbógun tini láì nídìí, láì nítumọ̀ báyẹn la wà. Ayé tá pé àwọn èèyàn ìṣubú ọmọ ẹnìkejì nìkan ni wọ́n mọ́ wá nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ìrìn àjò ayé wọn. Àwọn ò sí lára àwọn tí wọ́n mọ́ wá àlàáfíà àbí ìlọsíwájú ọmọ ẹnìkejì ní titi wọn. So ìwọ nìkan ló lè mọ inú ara rẹ, ṣùgbọ́n kò sẹ́nì kankan tó lè mọ inú rẹ. Ẹni pé ìlé sọ̀rọ̀ kí mọ̀mọ́ mẹ́nu bà àwọn tó jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run, yálà ní Kírísítẹ́nì àbí ní Mùsùlùmí. Amen. Èyí ni wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gangan là ń mú dé wọn gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run tó yẹ pé lóòótọ́ àti lódodo ìríjú Ọlọ́run ni wọ́n, ikọ̀ àti ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, ṣùgbọ́n dípò kí wọ́n mọ gbé gẹ́gẹ́ bí kí wọ́n mọ ṣe ìrìn àjò, kí wọ́n mọ rìnrìn àjò wọn, kí wọ́n gbé ìgbé ayé wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbélé wọn lọ́wọ́ àti gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán wọn àti gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wà, bí Ọlọ́run ṣe pè wọ́n. No, ọ̀tọ̀ ni bí wọ́n ṣe ń ṣe kíni, bí wọ́n ṣe ń gbé ìgbé ayé wọn, ọ̀tọ̀ ni bí wọ́n ṣe ń rìnrìn àjò wọn, ọ̀tọ̀ ni iṣẹ́ tí Ọlọ́run rán wọn láti máa jẹ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tí wọ́n ṣe kíni o, ọ̀tọ̀ ni tí wọ́n ń jẹ́. Amen. So èyí tó fi jẹ́ wípé kíni, ènìyàn ní gbogbo wọn, gẹ́gẹ́ bí àwọn náà ṣe jẹ́ ènìyàn tí ò sẹ́nìkan nínú wa tí ì sí ènìyàn. So fún ìdí èyí, máa ń fojú di ẹnìkan wípé ẹnìkan ni ó pé. Mọ̀mọ́ tẹnumọ́ ní gbogbo à níwọ̀n bá tí Jésù gẹ́gẹ́ fúnra ẹ̀ sọ wípé ẹni rere kan kò sí àfi Ọlọ́run. O gbọ́dọ̀ mọ̀ wípé kí ni, kò síbi tí ẹni rere kan wà, Ọlọ́run nìkan ṣoṣo ni ẹni rere. Fún ìdí èyí, a gbọ́dọ̀ mọ ṣọ́ra pẹ̀lú gbogbo ènìyàn. Tó dábàá tó ká mọ ṣọ́ra fún pẹ̀lú gbogbo ènìyàn, ìyẹn sọ pé ká mọ sá fún àwọn ènìyàn, ṣùgbọ́n ohun tá a lè ṣe ni wípé kí ni, ká mọ kún fún àdúrà, ká mọ béèrè fún ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí Ọlọ́run, ìfinimọ̀nà Ọlọ́run, ká mọ béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run láti mọ sí ọ̀nà wa ní títọ́, àní ọ̀nà rẹ̀ ní títọ́ ní iwájú wa nígbà gbogbo àti ní ọjọ́ gbogbo. Nítorí pé kí ni, nípasẹ̀ rẹ̀ láti lè rìn àrìnyè, nípasẹ̀ rẹ̀ láti lè rìn táyé jákòtò, nípasẹ̀ rẹ̀ láti lè rìn táyé bọ́ sọ́wọ́ àwọn ẹni bí àwọn ẹni búburú. Bí wọ́n ṣe ń wọ ara rẹ̀ tẹ́ pé ọmọ rìn lọ fíkó fíkó fíkó, tọ́ ọmọ rìn bọ̀ fíkó fíkó fíkó, tọ́ ọ̀dà sí tẹnì kankan. Wo àwọn kan bẹ tó jẹ́ pé kí ni, ìwọ lọ sọ wọn, ìwọ lọ kíyèsí wọn, àwọn kíyèsí ọ, wọ́n sì ń sọ tọ̀sán tòru. Wọn ò sì sọ nítorí nǹkan méjì o, wọ́n ń sọ nítorí wípé kí ni, kò lè bàjẹ́ jẹ́. Wọ́n ń sọ nítorí pé kí ni, láti lè ṣe ọ́ léṣe. Ìyẹn nìkan wá tún kọ́. Láti jẹ́ ènìyàn láyé, ó nídìí kí ni o, ìdarí, ìtọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run. Gbogbo gbà kálukọ́ gbogbo yẹn mọ̀ pariwo, Olúwa ṣàánú fún mi, Olúwa gbé mi ga, Olúwa kọ́ ọ̀rọ̀ àbùkún mi, Olúwa gbé mi lórí sókè, Olúwa jẹ́ kí n rógo lo. Ṣùgbọ́n gbogbo bó ṣe ń pariwo gbogbo nǹkan wọ̀nyí tó sọ̀n gba ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ń pariwo orúkọ àbùkún mi, gbé mi ga, ṣe mí lógo, ṣe mí lógo, jẹ́ kí n rógo, jẹ́ kí n rí bá ṣe, kí n rọ́nà gbégbá, mo fẹ́ nípa, mo fẹ́ láwùn, mo fẹ́ ní bàbá sásùn. Ṣùgbọ́n tẹ́ bá lọ kíyèsí ayé wọn, wọ́n ń kọ ìtọ́ni àti ìbáwí Ọlọ́run, wọ́n ń kọ ìfinimọ̀nà Ọlọ́run, wọ́n ń dúró lórí ìdarí tara wọn àti ìfini tara wọn àbí ti ènìyàn. Mo fẹ́ fi dá yín lójú wípé kò sí bí àwọn yẹn ṣe lè ṣe, yóò nira fún wọn láti débi ògo wọn. Tí wọ́n bá débẹ̀ pẹ̀lú tìpátìkúùkù ni wọ́n fi débẹ̀ nípa ìrànlọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n èyí tí wọ́n fojú wì yóò ju tá à ń pè ní iná lọ. Amen. Èyí túmọ̀ sọ, èyí sọ fún èmi àti ẹ̀yin wípé kí ni, láti lè ní àṣeyọrí ayọ̀ lórí ìrìn àjò ayé wa, Láti débi ògo, láti débi àṣírí wa, láti débi ìgbéga wa, ohun tí a nídìí ni wípé kí ni? Ká gba ìtọ́ni, ìkọ́ni àti ìdarí Ọlọ́run. Ká fi Ọlọ́run sílẹ̀ láti jẹ́ ẹni tí ó mójútó wa. Ká ké pe Ọlọ́run nínú gbogbo ìrìn àjò wa láti mọ fi wá mọ̀nà, láti mọ sọ fún wa ibo ló yẹ ká yà sí, ibo ló yẹ ká yà sí, ibo ló yẹ ká gbẹ́sẹ̀ sí, ibo ló yẹ ká jókòó sí, láti mọ sí wa níyè nígbà gbogbo, pàápàá jùlọ láti mọ sí ojú ọ̀nà wa ní títọ́, ìtí ó mú kí ọ̀nà wa kó máa já sí rere ní gbogbo wa. Nítorí pé tọ́lọ̀ bá ti sí ọ̀nà rẹ̀ ní títọ́ níwájú ènìyàn, ó túmọ̀ sí wípé irú ẹni bẹ́ẹ̀ gbogbo ọ̀nà rẹ̀ yóò máa já sí kíni o? Ire. Ọ̀nà rẹ̀ yóò máa já sí kíni o? Ire. Kò lè bá ibi pàdé ní ọ̀nà rẹ̀, nítorí pé kíni? Ọlọ́run kì í ṣe ibi. Nítorí pé kíni? Ọlọ́run kì í ṣe ìkà. Nítorí pé kíni? Ọlọ́run kì í fi àwọn tí wọ́n sá sí abẹ́ ààbò rẹ̀, tí wọ́n gbẹ́kẹ̀lé àṣà rẹ̀, tí wọ́n gbẹ́kẹ̀lé ìyẹ́ rẹ̀, kì í fi wọ́n sílẹ̀ kí wọ́n rí dààmú, kí wọ́n rí ìṣòro. Àyàfi tẹ́nìkan bá hùwà ìgbọràn nípa wípé kó má ṣe nǹkan tọ́lọ̀ ní kó ṣe, àbí kó ṣe nǹkan tọ́lọ̀ ní kí kó má ṣe. Amen. So èmi àti ẹ, ọ̀sẹ̀ tuntun mìíràn tá a mú yìí, ìrìn àjò wa tó kù tá à ń lò lọ nínú ayé yìí, ní ojoojúmọ́, ní òrèdóòrè, ní gbogbo àkókò, ní gbogbo ìṣẹ́jú, nínú gbogbo tá a bá fẹ́ mọ ṣe, ẹ jẹ́ ká mọ ké pe Ọlọ́run. Olúwa, wá kọ́ mi. Báwo ni kí n ṣe ṣe? Wá tọ́ mi. Ọ̀nà wo ni kí n gbà? Ọ̀nà wo ni kí n rìn? Wá sí ọ̀nà mi kó ṣe kí ni o, kó tẹ́jú, kí n má bàa sọnù, kí n má bàa bọ́ sí ọwọ́ àwọn ẹni bí, àwọn ẹni búburú. Nítorí pé màá tún sọ pé ọ̀nà wíwọ́ lòun ọ̀sọ̀ títọ́, ní tí ń sọ ni wípé kí ni àwọn ẹni ìkà, àwọn ẹni bí, àwọn èèyàn búburú ni, àwọn ọ̀tá wọn ni, àwọn ọ̀dájú ènìyàn jẹ́ pé wọn ò mọ̀jú kó mọ bá ti ènìyàn jẹ́ lọ, yọ pàkọ́ palẹ̀ wọn mọ́ kó lójú ọ̀nà lóhun tí à ń sọ nípa wípé sí ọ̀nà rẹ ní títọ́ níwájú mi. Nítorí tọ́lọ́run bá ti sọ ọ̀nà rẹ títọ́ níwájú rẹ, ó túmọ̀ sí pé Ọlọ́run ti ṣáájú rẹ nínú ìrìn àjò ayé rẹ nìyẹn. Kò sí ohun bí kan tí yóò lè dé bá ọ nínú ìrìn àjò ayé rẹ. Gbogbo àwọn tí wọ́n bá dìde wàhálà àti ìnira àti ogun fún ọ sí ọ nínú ìrìn àjò ayé rẹ, gbogbo wọn ni wọ́n jẹba, wọ́n ó rí pàṣán, wọ́n ó rí ìbínú Ọlọ́run. So èmi àti ẹ, kókó ẹsẹ̀ kẹjọ ohun tí à ń kọ́ wa nínú ọlẹ́ni wípé kí ni? Ẹ jẹ́ ká máa fi gbogbo ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ ká máa béèrè fún ìtọ́ni àti ìdarí àti ìfinimọ̀nà Ọlọ́run nínú gbogbo ìrìn àjò wa àti gbogbo tá a bá ṣe. Yàrá sí pálọ̀, pálọ̀ síta, ìta sínú pálọ̀, pálọ̀ sínú yàrá, ìrìn àjò ní gbogbo wọ̀nyí. Láti ilé inú ilé bọ́ sí iléèwé, ìrìn àjò kan ní gbogbo wọ̀nyí. Ẹ jẹ́ ká máa fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Mọ̀mọ́ sọ ní gbogbo ìgbà, mọ̀mọ́ sì mọ̀ tẹnu mọ́. Bí mo bá wọlé ìwẹ̀ lọ, èmi àti Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́ ni. Bí mo wà nínú ilé ìwẹ̀, èmi àti Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́ ni. Nítorí pé mo mọ̀ pé kò sí ohunkóhun kan tí mo lè ṣe kí ni o, tí mo lè dá sí láìsí Ọlọ́run. Ká mọ̀ ti sọ wípé ìrìn àjò jíjìn àbí mo ṣe nǹkan kan tó ṣe kí ni, kò sí ohun kan tí mo lè dá sí láìsí Ọlọ́run. So bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan wa, kò sí ohun tá a lè dá sí láìsí Ọlọ́run. Ohun gbogbo yóò ká mọ̀ sí, ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run sí. Ẹ jẹ́ kọ́lọ́run kó máa dá sí, ẹ jẹ́ kọ́lọ́run kó máa wà níbẹ̀. A rí wípé ayọ̀ àti dídùn àti aráyá láti máa ṣàṣeyọrí, láti máa fi ṣe ohun gbogbo ní rere, a sì máa ní ẹ̀rí rere nínú gbogbo tí a bá ṣe. Àlàáfíà gẹ́gẹ́ yóò wà fún àwa gẹ́gẹ́ lọ́pọ̀lọpọ̀, nítorí pé a kò ní gbèrè tijú lábẹ́ bó ti wù kó rí, nítorí pé kí ni, Ọlọ́run kò ní gbà láìláì lábẹ́ bó ti wù kó rí kí ojú kó tì wá. Kò bá ṣe bíntín báyìí, kò ní gbà kójú kó tì wá. Amen. So lẹ́yìn rẹ̀, ẹ jẹ́ ká mọ̀ wípé ó ṣe pàtàkì láti mọ̀ jẹ́ kọ́lọ́run kó sí ọ̀nà wa ní títọ́ nínú gbogbo tá a bá ṣe àti gbogbo tá a bá wà. Yẹ pé kó mọ palẹ̀ gbogbo tí ń ṣe ibi mọ́ kò lọ́nà wa. Tá a bá ti ń ṣe eléyìí, á rí pé gbogbo ọjọ́ ayé wa, á mọ̀ ìyẹn fada ni, á mọ̀ ìyọ̀tọ̀ mi ni. Ìgbà yìí láti mọ̀ pé lóòótọ́ àti lódodo la jẹ́ àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Ṣùgbọ́n gbogbo wọ̀nyí kò lè jẹ́ ṣíṣe láti pa àwọn gẹ́gẹ́ fúnra wa àbájẹni tó ń gbọ́ràn tó sì ń pàṣẹ Ọlọ́run mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣé, ipò tó mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ ní ẹ̀kan sí ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe fún àǹfààní mìíràn tó tún dára, tó tún ga jù lọ ni èyí tí ọ̀tún fún mi láti tún lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti tún lè gbọ́ ohùn rẹ ní ìdajì òní, láfẹ̀mọ́júmọ́ òní, èyí tó ṣe ọjọ́ tuntun mìíràn, Monday tuntun mìíràn nínú ọ̀sẹ̀ tuntun mìíràn. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Atóbi ṣe bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fi àtọpẹ́ fún orúkọ rẹ. Mo sọ wípé o ṣé Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé Ọlọ́run ọ̀gá ògo. A gba àdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó tún fi mú mi tẹ̀síwájú nínú ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn láti ṣe rere àti láti tayọ, láti dalábùkún fún. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n tó fi tì mí mọ́ láti lè tẹ̀síwájú nínú àjọ ọ̀sẹ̀ mìíràn, àní láti lè tayọ, láti lè ṣe rere, láti lè dalábùkún fún nípa agbára àti àṣẹ rẹ. Bàbá, mo sọ wípé o ṣe ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣe. Ayérayé bàbá, mo gbé orúkọ rẹ ga o, mo fi àtògbò fún orúkọ rẹ, mo gbé orúkọ rẹ ga o, mo fọpẹ́ àtògbò fún orúkọ rẹ, mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹrù ṣe. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára àkọ́tún tí wọ́n gbé wọ̀ mí láti lè mú mi rí àríyè àti àríyege nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, pàápàá jùlọ láti lè jẹ́ ẹni ògo, ẹni iyì àti ẹni ìgbéga látọ̀dọ̀ rẹ wá. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára, ọwọ́ agbára, ọwọ́ agbára, ọwọ́ ìyanu rẹ, èyí tí wọ́n tó fi ṣètè bí àṣepé àì láti rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, àì ní àríyè láti yege, láti lè jẹ́ ní ìgbéga, ẹni ògo nínú àjò ọ̀sẹ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o bàbá, fún agbára rẹ tí wọ́n gbé wọ̀ mí, àní fún agbára rẹ tí wọ́n fi ró mi, àní láti lè rìnrìn àjò ayọ̀, láti lè rìnrìn àjò ọ̀sẹ̀ ní ayọ̀ àtàlàfíà, láti lè ṣeré nínú àjò ọ̀sẹ̀ yìí, àní láti lè rábòkun fún nínú àjò ọ̀sẹ̀ yìí, láti lè jẹ́ ní ìgbéga àní ìṣòro nínú àjò ọ̀sẹ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run àtóbi jù. Mímọ́ mímọ́ jọ̀ọ́, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú rẹ ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó tó fún mi, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún o bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó tó fún gbàlà mi. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ, bàbá, bàbá, ṣéjú àánú rẹ wò lẹ, àníbójú wọlé látòkè mímọ́ rẹ wá, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, àníbójú wọlé láti orí tẹ̀ mímọ́ rẹ wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nínú rẹ, dárí gbogbo àṣírí mi jì mí, ẹ̀yà sọ mí di mímọ́ nínú rẹ, àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá, sọ mí di mímọ́ nínú rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi àti àṣedédé mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi nu gbogbo orí kọjá àṣedédé mi nù nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Sọ mí di mímọ́, wẹ̀ mí mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Sọ mí di mímọ́, wẹ̀ mí mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó ga jùlọ, dá mi láre pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú rẹ tó ga tó tayọ jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ìṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi nu gbogbo tí ìṣèrò kọjá àṣírí ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù Kristi àní fi pa gbogbo tí ìṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi nu gbogbo tí ìṣèrò kọjá àṣírí ẹ̀ṣẹ̀ mi nù. Pàpàtà Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́. Ọ̀yá, fi Jésù sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́. Fi ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́. Fi ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Àní nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ọlọ́run oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè.
Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa fi ọ̀nà mi lé ọ lọ́wọ́ ní gbogbo ìgbà, èyí tí èmi ò fi máa rìn nípa àti ọ̀nà rẹ̀ tó tẹ́jú. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa fi ọ̀nà mi lé ọ lọ́wọ́ ní gbogbo ìgbà, èyí tí èmi ò fi máa rìn lójú ọ̀nà rẹ̀ èyí tó tẹ́jú nípa ìdarí àti tọ́ni àti ìkọ́ni rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí kì í sú, tí kì í rẹ̀, tí kì í kú, tí kì í díbàjẹ́. Olúwa gbé wọ̀ mí ní òjijì, kébì ò lè máa rìn, kébì ò lè máa fi gbogbo ọ̀nà mi nígbà gbogbo, èyí tí èmi fi máa fi ọ̀nà mi lé ọ lọ́wọ́ ní gbogbo ọjọ́ ayé mi, àní tí èmi fi máa rìn nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú ìdarí rẹ, àní tí èmi fi máa rìn lójú ọ̀nà tí tẹ́jú ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, èyí tí èmi fi lè máa fi ọ̀nà mi lé ọ lọ́wọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi sì máa rìn nínú ìdarí àti tọ́ni àti lórí ọjọ́ ọ̀nà tí tẹ́jú rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ yá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ yá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, yá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kejì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní rá nígbà kọ̀ọ̀kan, ṣùgbọ́n tí èmi ò fi mọ sí ní ojú ní lóòrèlóòrè láti máa pè ọ́ sí ohun gbogbo tí mo bá fẹ́ ṣe. Amen. Bóyá èèmọ̀, bóyá ẹgbọ́n tí mo wí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní rá, ṣùgbọ́n tí èmi ò fi mọ sí nígbà gbogbo láti máa pè ọ́ sí ohun gbogbo tí mo bá fẹ́ ṣe àbí tí mo bá fẹ́ ṣe. Ìyẹn ní wípé kí ni tá bá ní kí yìnyín rá, ìyẹn ní pé kí n má gbàgbé. Ẹni tí máa ń gbàgbé, ẹni tí máa ń jẹ́ pé ẹ máa ń gbàgbé nǹkan ni wọ́n ń pè ní ẹni tí iye rẹ̀ ti rá. Ìyẹn ni àwọn máa ń pè ní òpònú. Nítorí pé tó bá ti ponú tí ò ní làákàyè, òun ni máa sọ pé òun gbàgbé nǹkan ojoojúmọ́ tiẹ̀, òun máa ń gbàgbé gbogbo wa náà ni. Ṣùgbọ́n ẹni tí iye rẹ̀ ṣí, á rí i pé kì í gbàgbé nígbà kọ̀ọ̀kan, gbogbo àní máa ń rántí nǹkan tó ní láti wípé ó yẹ kí n ṣe kan, ó yẹ kí n ṣe kan báyìí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní rá nígbà kọ̀ọ̀kan, ṣùgbọ́n tí èmi ò mọ̀ sí láti máa pè ọ́ sínú gbogbo tí mo bá fẹ́ ṣe, nítorí pé èmi ò lè dá kankan sí láìsí rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àdínkù mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní ra nígbà kọ̀ọ̀kan, ṣùgbọ́n tí èmi ò fi máa ṣí nígbà gbogbo, àní láti máa pè ọ́, àní sínú gbogbo tí mo bá ṣe, láti máa pè ọ́, àní sínú ìrìnàjò mi gbogbo, àní láti máa pè ọ́, láti máa tọ́ mi, láti máa kọ́ mi, láti máa darí mi, àní nínú gbogbo tí mo bá ṣe nínú àjò gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí èmi ò fi ní rá nígbà kọ̀ọ̀kan, èyí tí èmi ò fi máa ṣí nígbà gbogbo, àní láti máa pè ọ́ sínú gbogbo tí mo bá fẹ́ ṣe, láti máa pè ọ́ sínú ìrìnàjò gbogbo tí mo bá fẹ́ ṣe, láti máa gba ìtọ́ni àti ìkọ́ni àti darí àti ìfinimọ̀nà rẹ ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ìrìnàjò, ní gbogbo tí mo bá ṣe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ o. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, àní kí ni mo lè dá ṣe láìsí rẹ? Èmi ò rí. Ọlọ́run, kí ni mo lè ṣe? Kí ni? Èmi ò rí. Ìdí ni mo ṣe ń ké ní òun láfẹ̀mọ́júmọ́ yìí, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kò sí ohun tí mo lè dá ṣe láìsí rẹ, Ọlọ́run. Ìdí ni mo ṣe ń ké ní àfẹ̀mọ́júmọ́ yìí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa rántí, tí èmi ò fi lè máa ṣí nígbà gbogbo, tí èmi ò fi ní rá nígbà kọ̀ọ̀kan, láti máa pè ọ́ sínú gbogbo tí mo bá fẹ́ ṣe àbí tí gbogbo àti gbogbo tí mo bá ṣe, láti máa ṣe ohun gbogbo nínú ìdarí àti nínú ìtọ́ni, nínú ìkọ́ni, nínú ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, Àní kò sóhun kankan tí mo lè ṣe àní láìsí rẹ̀. Èmi kò ní ipá àti agbára kankan àní lẹ́yìn rẹ̀. Èmi kò lè dá kankan ṣe o, èmi kò sì lè mọ ohunkóhun kan láìsí rẹ̀ bàbá. Ìdí ni mo ṣe ń ké ní àfẹ̀mọ́júmọ́ ní ìdájí wípé ó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bí bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bí bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ ṣe gbogbo nípa ìdarí, nípa ìtọ́ni, nípa ìkọ́ni, nípa ìdarí rẹ̀ nígbà gbogbo, nípa ìfinimọ̀nà nígbà gbogbo. Èyí tí mo fi ṣe gbogbo ní ojú ọ̀nà rẹ̀, àyè tí mo fi máa rán, tí mo fi máa pè ọ́ nígbà gbogbo, sínú gbogbo tí mo bá fẹ́ ṣe àti sínú gbogbo tí mo bá ṣe. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún ọ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún ọ, Olúwa gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹgbọ́n tó wí, ó ní nítorí àwọn ọ̀tá mi, mú ọ̀nà rẹ tọ́ níwájú mi. Ọlọ́run kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé èmi fi máa rìn ní ojú ọ̀nà títẹ́jú rẹ̀, èyí tí mi fi máa rìn nínú ìdarí àti ìtọ́ni rẹ̀, tí mi ó sì máa borí gbogbo tí ń jẹ́ àwọn ọ̀tá, ègún àti májẹ̀mú rẹ̀ ní gbogbo ọ̀nà mi. Olúwa kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa borí gbogbo tí ń jẹ́ ọ̀tá, àwọn ìkànnì, àwọn ẹni bí, èyí tí mo fi máa borí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ ní gbogbo ìrìn àjò mi nípa ìdarí àti tọ́ni àti ìkọ́ni rẹ àti ìfinimọ̀nà rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi máa borí gbogbo tí ń jẹ́ ọ̀tá, èyí tí mo fi máa borí gbogbo tí ń jẹ́ ìkà, àwọn ẹni bí, àwọn ẹni búburú ènìyàn gbogbo ni, èyí tí èmi ò fi máa ṣẹ́gun gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ gbogbo, àyè tí gbogbo fi máa jẹ́ ìlọ̀lùlù àti àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ mi nípa ìdarí, nípa ìtọ́ni, nípa ìkọ́ni, nípa ìfinimọ̀nà rẹ. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́, èyí tí èmi ò fi máa borí gbogbo tí ń jẹ́ ọ̀tá, ègún, ogun àti ègún ọ̀ràn àti májẹ̀mú àwọn ìka, àwọn gbogbo agbára òkùnkùn gbogbo, èyí tí mo fi máa lọ̀ wọ́n lúlú nípa ìgbàrí, nípa ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà rẹ. Bàbá, yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́nu. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Yes, à ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè pọ̀ ní àṣẹ rẹ̀ láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rọrùn, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn run, láti jẹ́ iná àrá ajónirun àti àpáta jìgbòlù nínú rẹ̀ níwájú gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, níwájú gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn kàtà níbi gbogbo àti gbogbo agbára wọn pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tó kún fún àṣẹ. Bàbá yà gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tó kún fún àṣẹ. Òó, àní nínú rẹ̀ kéde ó di iná àti àrá, àní kì í di àpáta ti gbòòlò, àní láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ gbogbo rùn, àní láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn ẹ̀ka àwọn ẹni bí gbogbo àti àwọn àti gbogbo agbára wọn rùn. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tó kún fún àṣẹ rẹ̀, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tó kún fún àṣẹ rẹ̀, bàbá gbé wọ̀ mí lódìdí. Àní láti mọ ohun gbogbo tí ń jẹ́ ìkà ènìyàn, àní àwọn ègún, àní àwọn májẹ̀mú ràn àti àwọn èèyàn búburú gbogbo àti gbogbo agbára, láti mọ ọrùn wọn tuntun, láti mọ ojú wọn tẹ́rù tẹ́rù. Ọ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àtàgbára gbé wọ̀ mí. Àní kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ èyí tó kún fún àṣẹ rẹ̀, àní nínú rẹ̀ kémi ó di iná àti àrá, àpáta dìgbòlù, èyí tí ń run gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ gbogbo run, èyí tí ń run gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn ìkàtà ẹni bí àti búburú àti àwọn àti gbogbo agbára wọn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń dá ibi padà sórí níbi, èyí tí a kì í gbógun tì, tí a kì í ọlọ́ta, kì í ní lára, èyí tí a kì í takò, èyí tí a kì í dènà dè. Gbọ́ mi sórí agbára eléyìí, tó bá gbà, tó bá gbà, Kò tún sí ìdádúró àbí ìdíwọ́ fún ọmọ láti ṣe rere àti láti rógo lò. Nítorí pé gbogbo àwọn tí ń gbógun tì ọ́, gbogbo àwọn tí ń bá ọjà, gbogbo àwọn tí ń di ọ lọ́nà, gbogbo àwọn tí ń ta pọ̀, kìí ṣe torí nǹkan méjì wọ́n fi ń ta pọ̀, kìí ṣe torí nǹkan méjì wọ́n fi ń bá ọjà, kìí ṣe torí nǹkan méjì wọ́n fi ń dí ọ lọ́nà àbí wọ́n fi ń dí ọ lọ́wọ́. Nítorí nǹkan ẹyọ kan ṣoṣo ni kó má rógo lò. Nítorí nǹkan ẹyọ kan ṣoṣo ni kó má ga láyé. Nítorí nǹkan ẹyọ kan ṣoṣo ni kó lè máa ṣẹ̀sín láyé. Ṣùgbọ́n tí agbára tí ń dá ibi padà sórí oníbi, tí ń dógun padà sórí, tí ń dègún padà sórí ológun, ó rògòlò. Nítorí pé gbogbo nǹkan tí wọ́n lè máa ṣe láti rí pé kó fi wálẹ̀, káyè ló fi bàjẹ́, kó má bàa rógòlò, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn, àwọn náà ni wọ́n máa ṣe kí ni o, àwọn gẹ́gẹ́ fúnra wọn mọ̀ wálẹ̀. Ètò túmọ̀ sí pé ọ̀rọ̀ Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run sì ṣe mọ́ wọn lára wípé ẹni tó gbẹ́ kòtò, òun fúnra ẹ̀ ní ó ṣe kí ni o, yóò ṣubú sínú kòtò. Káwọ́ méjèèjì sókè. Ẹlẹ́ẹ̀kẹfà la fẹ́ gbà yìí o. Ọlọ́run kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó kún fún àṣẹ rẹ̀. Ọ èyí tí ń dá ibi padà sórí níbi, àṣàṣe padà sórí aláṣàṣe, èyí tí a kì í robi sí, tàkì tí tàkì gbógun, tàkì yọlẹ, tàkì ní lára, tí ń dá ibi padà sórí, Olúwa gbé wọ̀ mí òjijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ooo, èyí tó ga tó tayọ, èyí tó kún fún àṣẹ àti agbára rẹ̀ tó lékè. Olúwa kó gbé wọ̀ mí òjijì. Kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, èyí kún fún agbára rẹ̀, èyí tó kún fún àṣẹ rẹ̀. Àti mo dá gbogbo tí ń ṣe bí padà sórí níbi, àṣàṣe padà sórí aláṣàṣe, ogun padà sórí ológun, èyí tí a kì í títẹ̀ tí a kì í robi, tí a kì í títẹ̀, tí a kì í gbógun, tí a kì í yọlẹ, tí a kì í ní lára, èyí tí ẹnikẹ́ni ò lè dá dúró. Olúwa, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí a kì í robi ṣe, èyí tí a kì í dí lọ́wọ́, èyí tí a kì í dí lọ́nà, èyí tí a kì í takò, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í ní lára, èyí tí ń dá ibi padà sóró níbi, tí ń dá àṣà padà sóró, tí ń dógun padà sóró ológun. Olúwa gbé wọ̀ mí lójijì. Ó yá kún fún ẹ̀mí mímọ́ àtagbára àti àṣẹ rẹ̀. Ó yá kún fún ẹ̀mí mímọ́ agbára àti àṣẹ rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Fi ìtara gba eléyìí. Ìwọ tó fẹ́ rógòlò, ìwọ tó fẹ́ tayọ, fi ìtara gba eléyìí. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa rí ìdáláre gbà látọ̀dọ̀ rẹ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, láti máa lékè, láti máa tayọ, láti máa ṣàṣeyọrí ayọ̀, láti máa rógòlò. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa jẹ́ ní ìdáláre nípa oore ọ̀fẹ́ rẹ, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, láti máa lékè, láti máa tayọ àti láti máa ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Olúwa, èyí tí èmi fi máa jẹ́ ní ìdáláre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, láti inú oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi máa jẹ́ ìdáláre ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ọjọ́ gbogbo, àìní nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, nípa oore ọ̀fẹ́ rẹ àti àánú rẹ, èyí tí yẹ wípé ní gbogbo ọ̀nà mi, èmi ó máa lékè sáà, àní èmi ó máa tayọ, èmi ó sì máa borí, àní èmi ó máa ní àṣeyọrí ohun rere gbogbo, èrè rere gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ẹlẹ́dàá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún àtóbi jùlọ, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi máa jẹ́ ní ìdáláre, àìnípa ẹ̀jẹ̀ Jésù Kristi, nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ, èyí tí mo sì máa ṣoore, èyí tí mo fi máa tayọ, èyí tí mo sì máa lékè, èyí tí mo sì máa ní ìgbéga, èyí tí mo sì máa rógòlò ní gbogbo ọ̀nà. Bàbá, yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún wà nínú rẹ̀, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nípa agbára àti àṣẹ rẹ̀, gbogbo agbára àti àṣẹ tó fi ń jẹ́ Ọlọ́run ni, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ lọ. Ọ̀yá rẹ̀ ṣiṣẹ́ gbogbo ṣíṣe tèmi ní àṣepé. Amen. Olúwa, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ọ̀sẹ̀ tuntun mìíràn tí a tún wà nínú rẹ̀, tí gbogbo agbára tí ò fi ń jẹ́ Ọlọ́run ni, ó yá, Bẹ̀rẹ̀ ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé ètò gbé ọgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi pè ọ lọ, ìwọ lè fi ké pé àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ ètí ṣe ọ̀sẹ̀ tuntun mìíràn tí a tún tẹ̀síwájú nínú rẹ̀. Ó yá, bẹ̀rẹ̀ sí gbogbo tí ṣe tèmi ní àṣepé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ayérayé bàbá, ó yá, bẹ̀rẹ̀ sí gbogbo tí ṣe tèmi ní àṣepé nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ bàbá, àní bẹ̀rẹ̀ sí gbogbo tí ṣe tèmi ní àṣepé ètò pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ lọ. Ó yá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ ètí ṣe ọ̀sẹ̀ tuntun mìíràn tí a tún tẹ̀síwájú nínú rẹ̀. Ó yá, bẹ̀rẹ̀ sí gbogbo tí ṣe tèmi ní àṣepé gbogbo ara tó fi bẹ̀rẹ̀ sí gbogbo tí ṣe tèmi ní àṣepé sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá láti ibi gbogbo wá, jẹ́ kí gbogbo ìyọ̀mọ́ rẹ̀ sí rìnà rí mi láti ṣe mí lóore. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre pátápátá, ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ láti ibi gbogbo wá nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbẹ̀rẹ̀ ayé, jẹ́ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rìnà rí mi láti ṣe mí lóore. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ tó ga jùlọ, ọ̀yá nígun mẹ́rin àgbáyé ayé, ọ̀yá bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, o jẹ́ kí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ríran rí mi, àní láti kọ́ sí láti ṣe mí lóore nípa agbára rẹ, nípa oore ọ̀fẹ́ àtàdé tó ga jùlọ, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tàbí pé ọ̀lọ́. Ọ̀yá ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, àní láti bí gbogbo wà nígun mẹ́rin àgbáyé ayé, àní kó bẹ̀rẹ̀ sí ríran rí mi láti ṣe mí lóore bàbá, àní kí gbogbo ènìyàn kó bẹ̀rẹ̀ sí ríran rí mi láti ṣe mí lóore, kí gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ ìpátá kó bẹ̀rẹ̀ sí ríran rí mi láti ṣe mí lóore. Ayérayé bàbá, àní fi sóbi agbára rẹ bá mi ṣe nínú oore ọ̀fẹ́ tàbí ẹ̀tọ́ ga jùlọ bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ bàbá, ọ̀yá ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, àní kí gbogbo ènìyàn lógun mẹ́rin àgbáyé ayé, àní kó bẹ̀rẹ̀ sí ríran rí mi láti ṣe mí lóore ṣe, àní kó bẹ̀rẹ̀ sí ríran rí mi láti ṣe mí lóore. Ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ire mi àti gbéga mi padà lọ́wọ́ ẹni yòówù kó wù kó wà. Mo gbà padà, àṣẹ ni kì í ṣàbà, nítorí pé ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre. Ọlọ́run lórí ọ̀fẹ́ ó ti ṣe tèmi ní àṣepé, mo ti rí ìdáláre gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ibi yòówù kó wù kó jẹ́ tí ẹ̀tọ́ mi àti ire mi àti ògo mi wà, mo gbà padà. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tèrètèrè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ lè ṣe mọ́, ó ọ̀rọ̀ àṣẹ ni kì í ṣe àbá o. Mo gba gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire àti ògo mi padà. Ọwọ́ yòówù kó wù kó lè wà, ibi yòówù kó wù kó lè wà, ìyẹn ọkàn mi, àní mo gba gbogbo ẹ̀ padà tèrètèrè. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo padà fún mi ní orúkọ Jésù Kristi. Ètò pé ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre pátápátá. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, èyí tó gbé tó gbogbo ọ̀rẹ́ ga gbogbo orúkọ rẹ lọ, àní nínú àánú àti oore ọ̀fẹ́ ó ṣe gbogbo ṣíṣe tèmi ní àṣepé. Àní mo ti rí ìdáláre gbà o nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè. Ìdí mo ṣe pa ní àṣẹ bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, àṣeyọrí mi, iye bí yòówù kó wù kó lọ, ọwọ́ yìí tó wù àní mo gbà padà ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ dá padà fún mi tèrètèrè. Àní mo gbà padà ní orúkọ Jésù, ẹ dá padà fún mi tèrètèrè. Mo gbà padà ní orúkọ Jésù, ẹ dá padà fún mi tèrètèrè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá, ògo ńlá, láti sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, láti mú mi ṣàṣẹ, láti mú mi ṣàṣẹ ní gbogbo ọ̀nà mi. Ọ̀yá, ibi gbogbo tí ẹ wà, àní ẹ̀jẹ̀ Jésù ti dá mi láre, ó sì ti dẹ́yìn náà láre. Ẹ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere láti ṣe mi ní oore, láti jí sí ayọ̀ mi fún mi. Ohun tó máa ṣẹlẹ̀ tí èyí ò fi ṣí tẹ́ fi sáré kábàkábà láti tọ̀ mí wá láti wá jí sí ayọ̀ mi fún mi, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́, àní gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti bí mímọ́ wá, àní láti Síónì wá, ní orúkọ Jésù Jésù Kristi, ó yá, ẹ gbéra sọ láti dìde ìrànlọ́wọ́ fún mi, láti ràn mí lọ́wọ́, láti jẹ́ ní ògo ńlá, láti di ogun ńlá ìjẹ́nikẹ́ni olójú kó kún òbòdè, láti jẹ́ ní òkè tí ò lè wálẹ̀ mọ́ lára, láti mú gbogbo rere mi láti mú ṣe, láti mú mi ṣàṣeyọrí ní gbogbo ọ̀nà. Ìtorí wípé kìíní ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ti dá mi láre, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá yín náà láre, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ti dá yín láre. Àní kò sí ní àtìdíwọ́ kankan fún yín mọ́, bẹ́ẹ̀ ni kò sí ní àtìdíwọ́ kankan fún èmi náà mọ́. Láti àkókò lọ, àní iye yín kò ṣì ẹ̀ṣin ìrètí kan mi, òṣèlè tó máa ṣẹlẹ̀ èyí tí èyí yóò fi sílẹ̀ sílẹ̀ kan mi, àyè láti kó sáré kàbàkàbà, láti sáré kébékébé, láti kàn mí lára, láti ṣe mí lóore, àyè láti ràn mí lọ́wọ́, láti gbé mi lórí sókè, láti mú wọnú ògo mi lọ́pàá bàtà. Ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àyè kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tó pé ẹ̀jẹ̀ Jésù ti dá mi láre, ó sì ti dá yín náà láre. Ọlọ́run oore ọ̀fẹ́ lọ́rọ̀ àná, àyè nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀, ó ti dá mi, ó ti dá yín náà láre. Ọ̀yà bẹ̀rẹ̀ sí ní ṣàyọ̀mí fún báyìí gbogbo ẹ̀yin olórí aláàánú mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ayọ̀nilẹ́nu anira ayé mi, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ká kúrò lórí ayé yín. Kí ni mo pe o? Oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ṣe kí ni o? Ó ká kúrò lórí ayé yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ kú dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Nítorí ká ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ nínú ìwé mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá anára ayọ̀ lẹ́nu, afogunjani, tẹ́ fogunjà ayé mi, tẹ́ yọ ayé mi lẹ́nu, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ó ká kúrò lórí ayé yín. Oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run àti Jésù ó ká kúrò lórí ayé yín. Ó yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí kú dànù. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ bẹ́ẹ̀. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù, àní ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù. Orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, a dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ. A tó mọ gba ògo lọ síwájú àti síwájú sẹ èyí náà mímọ́ àtàgbára rẹ jókòó tó mọ fọ̀n ju bó ṣe fọ̀n lọ, kí a ti mọ rí ọwọ́ agbára àti ọwọ́ ìyanu rẹ bá ṣe rẹ, ká sì mọ gbóhùn rẹ àti ọ̀rọ̀ rẹ bá ṣe ń gbọ́ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ó ìwọ tó ní ògo àti ìyìn tí kì í pé ògo rẹ pẹ̀lẹ́, tí kì í fi ìrẹ́ fẹ́, yà mọ̀ gba ògo lọ, yà mọ̀ gba ògo lọ, jútà àti ìwà yà mọ̀ gba ògo lọ, jútà ọ̀sẹ̀ tó kọjá yà mọ̀ gba ògo lọ, jútà àwọn oṣù tó kọjá yà mọ̀ gba ògo lọ, jútà àwọn ọdún tó kọjá yà mọ̀ gba ògo lọ, ní gbogbo ọ̀nà yà mọ̀ gba gbogbo ògo, mọ̀ gba gbogbo yẹn, jẹ́ pé gbogbo yìí kó sọ̀rọ̀ jẹ́ bó sì jẹ́ tirẹ̀ lọ. Ọ̀yà iná ẹ̀mí mímọ́ àti agbára túbọ̀ sọ̀kalẹ̀ bó sì sọ̀kalẹ̀, wàá túbọ̀ jẹ́rìí wà bó sì jẹ́rìí wà láàyè rẹ, wàá túbọ̀ bá wa sọ̀rọ̀ bí ó sì bá sọ̀rọ̀, wàá túbọ̀ mú agbóhùn rẹ bó ṣe mú agbóhùn rẹ, jẹ́ kí ìwà láàyè rẹ kó túbọ̀ fara bó ṣe fara lọ, kí gbogbo ògo yìí kó túbọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Olúwa mọ ìyìn rẹ lógo bó ṣe yin lógo, mọ gba ògo lọ bó ṣe gba ògo tó pé ìwọ nìkan ló ní ògo ọ̀jìn yẹn. Ìwọ kì í pé ògo pẹ̀lú ìwọ kì í sì fi rẹ fèrè gbígbẹ. Ọ̀yà mọ gba gbogbo bó ṣe gba gbogbo ògo títí àwọn ìlànà gbọ́ orúkọ rẹ gáṣẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé láìkú síbi kan ò lọ́la orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, Olúwa àwọn olúwa, fún mi nírànwọ́, ọba títí láyọ̀, kí lérò ká gbogbo ayé láìkú síbi kan lọ́la orúkọ rẹ. Bàbá tó mọ ìhọ́ ọmọ, bàbá mi àtọlọ́run mi, ológo tó ní ògo, fún mi nírànwọ́ rẹ, ọba títí ayé o, kí lérò ká gbogbo ayé, Ọlọ́run òtítọ́ o, lọ́la orúkọ rẹ. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn fún ọ̀sẹ̀ tí wọ́n ti ṣe ní rere fún wa, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ọjọ́ ayé wa tí wọ́n ṣe ní rere wa, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ìlànà gbogbo orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ó ti gbó sí tiwa dé àṣepé. Láti àkókò lọ, ẹnikẹ́ni ò tó mọ ìdààmú àti kóró mọ́, bẹ́ẹ̀ ni kò tó mọ ìnira mọ́. Àti àwọn àtàmì àti tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, bẹ́ẹ̀ ni orí fẹ́ nìkọ̀ọ̀kan wa, àwọn náà wà ti ṣe rere wa lọ. Ọ̀sẹ̀ sì dùn fún wa ní gbogbo ọ̀nà. A bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.